Ayé kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ni kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó. Ṣe ló ń yí, òun yí, òun yí bí òkòtó. Òun yí, òun yí, o, òun yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó.
Do good, it will follow you. Do bad, oh, then he soon. Remember, nobody knows tomorrow.
Babe, o dẹ̀ ní sùúrù náà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà.
Má sọ fún mi pé kí ní sùúrù, má jẹ́ n bínú sí ẹ, Ṣèyí.
Ah, Amanda, so mi ò lè bá ẹ sọ̀rọ̀ kọ́ nìyẹn?
Ṣèyí, jọ̀ọ́, just take me out of this wretched place. Sorry, mi ò tiẹ̀ ready láti bá anybody sọ anything. Just take me out torí ó ti ń fún mi ní headache o.
Wá tiẹ̀ farabalẹ̀, wọn kì í ṣe bó ṣe ń ṣe yìí náà. Amanda, I'm talking to you.
Ṣé wàá wá já lọ? Ṣèyí ò dé já lọ náà, máa fi ẹlẹ̀ síbí o.
I'm sorry ma, mo ti gbọ́, mo ń bọ̀.
Nonsense, rubbish. But let's just get out of this place. Stupid girl. Rádaràda òṣì. Nonsense. Please drive quickly. What you want here? Máa fojú ẹ̀ rí wo. Wọ́n má worry. Ṣùgbọ́n lórí ẹ̀ ò pè mí. Kí ló ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ibà? Just drive away from.
Mommy, I'm very sorry, ma. Condition ẹ burú ju bí a ṣe rò tẹ́lẹ̀ lọ o. She is suffering from a severe case of post-abortal sepsis.
Ẹ jọ̀ọ́, ẹ sọ lọ́nà tó yé mi dáadáa.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tó ti ṣẹ́ oyún yẹn tẹ́lẹ̀, ó ti pick up infection. Maybe she wasn't given the proper antibiotics as part of her post-op meds. Ẹ̀rù nǹkan tóun náà dẹ̀ ṣe, òun ni kò jẹ́ kó tètè sọ̀rọ̀ síta tí infection yẹn fi wọ̀ lára tó tó báyìí.
Ẹ gbà mí. Ah, Bọ́láńlé pa mí. Bọ́láńlé pa mí.
But ẹ calm down, mommy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ calm down.
Bọ́láńlé pa mí. Ah, Bọ́láńlé pa mí.
Ẹ ní sùúrù, mommy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bọ́láńlé. Bọ́láńlé.
A ti ń carry out gbogbo àwọn tests tá need láti carry out, and she's currently on Rocephin, which is one of the highest form of antibiotics in treating sepsis. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni pé ẹ jẹ́ ká máa gbàdúrà ká dẹ̀ wà hopeful.
Ah! Àdúrà ni. Mélòó mo lè gbà? Mélòó mo lè gbà? Àdúrà ni Bọ́láńlé, àdúrà lọ̀rọ̀ ẹ gbà. Tó ẹ ṣé o, àdúrà ni o. Àdúrà. Mélòó mo ti gbà? Mélòó mo ti gbà lé ẹ lórí? Ó wá kú ká máa gbàdúrà kárẹ̀ ẹ̀ yá. Ó dà o. Àdúrà. Ah! Bọ́láńlé. Ah! Ah! Àmọ́ ní ilẹ̀ nìkan. Ilẹ̀ nìkan àfọlọ́wọ́ àfi wá ìwọ ìbọ́láńlé mi lẹ́nìkan. Ó dà o.
Ah, Amanda.
Hadiza, hi.
Jọ, kí ló ń ṣe níbí báyìí? No, kí ló fẹ́?
Hadiza, ní sùúrù náà.
Kí ni?
Amanda ni mo béèrè.
Amanda rè lórí bed, máa bá a sọ̀rọ̀. Kò sí nílé, bọ́ síta.
Kí ló dé? Why you so?
Get out. Get out.
Ní sùúrù. Mi ò bá ẹ fa wàhálà, mi ò bá ẹ ṣe kí Amanda mo kàn fẹ́ rí.
Amanda ò sí nílé, please, can you go? Jọ̀wọ́ máa lọ, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà anybody o, wá máa lọ.
Fine, kí n get out àbí?
Yes.
Mo máa get out. Kàn tí ẹ sọ ibi tí Amanda wà fún mi, mo dẹ̀ máa lọ.
God.
Àǹtí Lọ́pẹ́, Yes, dear.
Mo fẹ́ lọ register fún tutorial mi lọ́la. But wọ́n sọ fún mi pé ibi ọ̀nà agbowó yẹn ni. But mi ò dẹ̀ mọ̀nà.
That's not a problem now. O ní problem ṣe fún mi. Tó bá ti ní anywhere tó ń lọ, pè mí, mo máa describe everywhere fún ẹ. Má worry. Ṣùgbọ́n.
Tó bá wá jẹ́ gbà tẹ́ wà ní class ńkọ́?
Ah, that's true. Okay, máa sọ fún mi a day before so that máa ti explain gbogbo bí wàá ṣe rin àwọn ìrìn yẹn so that o ní ní problem. Do you understand? And I must not forget to say this. Tó bá pe báìkì fún ẹ níye kan, wàá slash ẹ sí méjì dọ́gbandọ́gba. Torí wọ́n máa fojú jàǹbí tó àbọ̀ ọmọ bọ̀tí kan náà máa fi wọ̀ ẹ́ o. So tó bá ti sọ ọmọ ẹ báyìí, ìwọ náà máa ṣá mọ́ wọn, wọ́n máa mọ̀ pé ọmọ eléyìí orí ẹ̀ kakú ọtí ọtí ni. Ṣé ti yé ẹ bẹ́ẹ̀ yẹn sí? Ẹ̀hẹ́n.
So mo ní fixed price.
Mary Magdalene, ṣé fellowship wà lẹ́nìí ni?
Rárá o, èmi àti Bro Habakkuk a ní date.
Ẹ sọ pé
Ẹni pé kí ni?
ẹ̀yin náà máa ń.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Excuse me, what's that for?
Ṣorí, ní relationship wa, àwa mẹ́ta la wà ń bẹ̀.
What?
Myself, Bro Habakkuk and the Holy Spirit. See, in everything we do, we need to carry the Holy Spirit along through the Word of God. K'Olúwa wà pẹ̀lú yín.
Àti ẹ̀yin náà. Oh, ṣe fún mi.
Ma?
Hey, immediately you gain admission into this school, you can be everything you want to be, but not Sister Comfort, àbí news.
Ṣé bọ̀dá ṣeun?
Òkòtó, òkòtó.
Ó dẹ̀ ṣe kíá. Kúrò lọ́nà jàre.
Amanda, ẹrù ẹ má ṣì wọ́n nu mọ́.
Kí ló ṣẹlẹ̀? Má ní mi lára o. Ọlọ́run ò ní dààmú ẹ̀kọ́ fi mí sílẹ̀, mo fẹ́ lọ rest àbí kí ni gbogbo ilé everybody kàn ṣe kí ni? Wọ́n kú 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 kú.
Àbírú wàhálà wo lè báyìí? Amanda, ó yẹ kó máa ní sùúrù, ó yẹ kó máa ní sùúrù o, máa ní sùúrù o. Ọmọ yẹn ò ṣe nǹkan kan fún ẹ o.
Ta, ta. Ah.
Bro Habakkuk.
Sister Comfort. Ẹ káàbọ̀.
Ẹ̀lẹ́, kúrọ̀lẹ́.
Báwo ni?
Well, okay.
Báwo ni dé yín?
Thank God.
Ṣé dáadáa ni?
Bless God. So,
Ah ah. Hey, ẹ mọ̀ ready fún déètì yìí.
ah,
Ah ah.
tí múra wá.
Eh, wonderful. Ẹ má gbé sórí Bible.
Okay. Okay, bá mi dì mú. Yes, sir. Okay.
Sister Comfort. Mo ń bọ̀. Ah, glory to God.
We bless God.
Glory to God.
We bless God.
Ah, gbogbo nǹkan lọ́lọ́run fi fún yín lógo. Ẹ rí, ìgbà míì tí n bá kàn máa ń wò yín, ẹ kàn máa ń rán mi létí Proverbs 31. Ah, gbogbo nǹkan lẹ mọ̀ ṣe. Ọlọ́run kẹ́ yín lóbi pé ẹ dà ẹ nígbà míì ẹ máa fi ìwà jọ Mary. Torí pé ẹ máa ń fẹ́ jókòó, ẹ máa ń fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, ẹ máa ń fẹ́ wà níbi tí wọ́n ti ń ṣe nǹkan ẹ̀mí. Ẹ tún wá mọ̀ ọ́n ṣe bíi ti Mátà náà. Torí pé Mátà ló máa ń dáná, Mary ló máa ń jókòó ti Jésù.
Then
Àmọ́ méjèèjì lẹ́yìn kó papọ̀. Ah ah, concoction lẹ ṣe báyìí o.
we bless God.
Concoction tó yẹ pé tomato paste lẹ́nu òun lẹ́sìn ló dùn báyìí o. Tẹ́ bá wá ṣe jollof rice ńkọ́? Ah, Sister Comfort, I give it to you.
It's not by my power or by my might.
But by the Spirit says the Lord.
This is the Lord.
Hallelujah.
Bless God.
Hallelujah.
Yeah.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ pa oúnjẹ dé, ká kàn sáré gbàdúrà díẹ̀.
Is Lord, He is Lord, amen. He has risen from the dead. Ẹ kọrin. He is Lord, He is Lord. Every knee shall bow, every tongue confess that Jesus Christ is Lord. Olúwa a dúpẹ́. Bàbá yìnyín, ẹ jẹ́ á gbóhùn ọpẹ́ sókè sí Olúwa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pé Olúwa ó mọ̀mọ́ ṣeun tó o kẹ́ wa, tó o fún wa lógo tó pọ̀ tó yìí. Olúwa a dúpẹ́. Olúwa yìnyín, àmì ò gbọ́ kẹ́ ẹ yin Olúwa, ẹ yin Olúwa, ẹ yin Olúwa, ẹ máa yin Olúwa. Olúwa a dúpẹ́ fún mímọ̀ ṣe tẹ́ ẹ jẹ́ á mọ̀ ṣe, fún mímọ̀ ṣe tẹ́ ẹ jẹ́ á mọ̀ ṣe. Àá, ẹ jẹ́ á dúpẹ́. Bẹ́ẹ̀ náà lẹ sọ́ọ̀sì ẹni, it's not by power, it's not by might, but by his spirit, says the Lord. Oh, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣe, ayìnyín, ẹ yin Olúwa, ẹ yin Olúwa. Prayer calls for fervency, not decency. Ẹ yin Olúwa, ẹ gbóhùn sókè. Olúwa a dúpẹ́, Olúwa a yìn ọ́.
Òkòtó, òkòtó.
When Jesus comes to reward his servants, whether it be noon or night. Àwọn ọmọ ibi tí Sister Gifted Dance gbà lọ báyìí. Faithful to those who.
Ah, Bọ́dà Matthew, ẹ má bínú pé mo dá yín dúró.
Kò sí wàhálà.
Ẹ wo, tí yín náà mo dẹ̀ ń ṣe o.
Kò sí wàhálà.
Ẹ̀rí tí mò ń sáré bọ̀.
Ẹ má worry. In the Christendom, a kì í bínú báyẹn.
Ẹ má bínú. Ẹ má bínú rèé.
Ok. Ẹ ṣé gan ni o.
Ah, ẹ wo, wọ́n máa like ẹ̀ gan. Tẹ bá mọ nǹkan tí mo fi síbẹ̀. Ẹ̀yin ẹ má worry. Bọ́dà Matthew, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ fajúro? Ṣé kò sí?
The problem is that mo ti ń wo bí màá ṣe fún ẹni tí mo fẹ́ fún ní gift yìí, mo ti ń wo bí màá ṣe fún wọn. Ẹ wo, mo ti ń wo different things lọ bọ̀ bọ̀.
Ẹ dúró ná.
Mi ti figure it out.
Àbójú ń tì yín.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, sister.
Brother Matthew, ẹ tún mọ bẹ ṣe máa fúnyàn ní gift tẹ fowó yín rà.
Kò ń ṣe pé, ẹ wo, kò ń ṣe pé mi lè fúnyàn ní gift, but ah, Ojú kan tì mí bákan mi.
Kí wá ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ má worry, iṣẹ́ wa ni. Ṣẹ gbọ́, mo máa wá solution ní ṣá, ó yẹ kẹ́ mọ̀ mí náà. Ẹ máa sanwó dispatch rider, màá bá yín deliver ẹ̀ doorstep.
Ẹ má worry ara yín, Sister Gifted Dance, yẹn kò ń sọ̀rọ̀ owó o, kò ń ṣe pé mi lè sanwó dispatch rider o, but ẹ wo, àgbélébù tèmi leléyìí, I will have to carry it náà ni. Even Jesus Christ gan sef, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ò bá gbé cross ẹ̀, so this is my cross.
Àgbélébù ni gift.
Kò tí ń rò náà Kò lè yé yín, Sister Gifted Dance. Ẹ wo, No, ẹ má worry, kò ń sọ̀rọ̀ owó o.
Ẹ jẹ́ kí n bá yín.
Ah, mo fẹ́ patronize it, but it's
Ah, ẹ ti patronize mi, èyí tẹ́ ṣe yìí náà ti tó.
Ẹ wo, it's deeper than that.
Ẹ ṣé.
Ẹ wo,
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbé kíní yìí fún mi.
Ah, ah. Àgbélébù ni gift. Bọ́dá ẹ máa fọ́ ni o. Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀ jàre. Hello? Ẹ mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀.
Get up.
Good morning.
Get up.
Why tó ṣe wá lọ stress rẹ̀ báyìí? Ó dẹ̀ mọ̀ pé mi tí fọ́nù mi tí jí dáadáa.
Kò matter. Brush your teeth daily lòyìnbó sọ, kò sọ pé brush your teeth in the morning. Yeah. Okay.
Mi ò lè jẹ́ lè tọ́jà o.
Come on, eat it.
Má bá mi jẹ o.
I'm not eating.
Mo ń ṣe nǹkan mọ̀.
I better kó lajú kó jẹ kínní.
Jẹ́ ń bẹ̀.
Jẹjẹrẹ ni. Máa kí kínní ìdáná.
Kó wàá gbóná jù báyìí.
Àrọ̀.
Òkòtó, òkòtó.
But that guy is a fool. Báwo ló ṣe máa treat obìnrin bẹ́ẹ̀ yẹn?
Don't try that. Má pe òkè ní fool.
Ó dà pé òun understand nǹkan tí mò ń sọ. O kò ń try láti defend bọ̀bọ̀ ẹni náà.
Mo ní má pè ní fool. There's nothing about defense here. Don't call him a fool.
Okay, it seems you don't understand what I'm saying. Kò proper kí ọkùnrin tàbí nínú obìnrin kó treat obìnrin kankan bẹ́ẹ̀ yẹn. Not just ordinary obìnrin o, ó ti wá jẹ́ Amanda, come on now. Na moron that guy be.
Àní má. Ṣọ̀rẹ́ o, stop calling him names like that. Mi ò like ẹ now.
Alright, okay, it's fine, mo ti gbọ́.
Mo ti sọ fún ẹ, má máa pè lórúkọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ̀hẹ́n, Dímọ́lá, assignment tí literature teacher yín ní ká ṣe kò yé mi, kò dẹ̀ jọ ṣó máa bá mi ṣe.
Kí ni? Nẹ̀nẹ̀nẹ̀, o tiẹ̀ ní kí n kọ́ ẹ kó lè understand. Mo ní kí n máa bẹ ṣe, mi ò lè bẹ ṣe o.
Kọ́ mi, kọ́ mi bíi ti báwo?
Ẹ
Bọ̀ tó bá yẹ pé Ládé ni, kò ní tí ì sọ tó fi máa bá a ṣe o. Ìbí ẹ̀kọ́.
mi ò kí ń bá Ládé kọ assignment. Mo máa ń kọ́ Ládé, àjọ máa ṣe ni. Mi ò kí ń bá Ládé ṣe assignment. Ẹ
Ṣèbí wọ́n ló ṣáà máa ṣe tó pọ̀ jù bẹ́ẹ̀. Táwa ní kó bá wa ṣe assignment tó bẹ̀rẹ̀ ní èyí kẹ́kẹ́ kọ́ mi. Mi ò ṣe kíní kan.
Mi ò ní mi ò lè kọ́ ẹ, but mi ò lè bá ẹ kọ́.
Dami.
Kí ni gbogbo ọmọ tó fi lè bá mi ṣe
Dami.
Papa Níyì ń pè ẹ́.
pé kí ni? Tó ṣáà máa bá mi ṣe.
Ṣé o gbọ́ pé mo pè ẹ́?
Ṣá, wàhálà mi ò gbọ́.
No problem. Tí school bá ti close, ṣé lè ló ń lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, tó bá dẹ̀ ti délé, kí ló fẹ́ ṣe?
Sá?
I mean, when you get home, what are you going to be doing?
I don't have anything important to do. Bóyá mo lè máa wo fíìmù.
Film.
Bẹ́ẹ̀ ni sà.
It's not ideal for you to be watching film when you get home. Ó yẹ kó máa study ni now. Moreover, ẹ máa tó bẹ̀rẹ̀ exam yẹn.
Òótọ́ lẹ dẹ̀ sọ sá o.
You see? Sorry. So, if you don't mind, bóyá kó ṣeré wá sọ́dọ̀ mi nírọ̀lẹ́. Hmm? Màá kọ́kọ́ gbé ẹ lọ sí nice restaurant. Eh? Màá wá lé wá ṣe revision.
Nǹkan gidi lẹ dẹ̀ sọ. Like idea yín yẹn ó dáa bàjẹ́. But sà, mi ò ń ṣe elébi. Gbogbo oúnjẹ tó dẹ̀ wà nílé wa gẹ̀mí gan ò lè jẹ tán. Mi ò dẹ̀ ń ṣọmọ tí ò lọ sí nice kí lẹ pè náà. Ṣé restaurant ni àbí èwo lẹ pè?
Restaurant.
Mi ò ń ṣọmọ tí ò dé bẹ́ẹ̀ rí. Ṣẹ gbọ́, àbí ìrí tẹ́ rí mi, mo jẹ́ ń tẹ́bí ń pa. Màá máa sọ̀rọ̀ tó máa máa múnú bíyàn lọ́sàn-án gan nìyẹn.
O ti bínú?
Ara sà. Ẹ ra sà.
Ah, nice one. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Come on, come on, come on. Kí lẹ̀ ń wá kiri? Come on, get out. Ṣé wọ́n ti ṣe assignment ẹ̀? Come, go on, go on.
Hello guys, you all of you wey be say you wan flat tummy, ọ̀fẹ́ níkùn pẹlẹbẹ àmúrò ọ̀gànjọ́ báyìí lọ́mọ lọ búrẹ́dì mọ́ fún lọ́mọ jẹba tí ẹ̀fọ́ ìgbẹ́ lọ́rọ̀ tí pọ̀ microwave yẹn kan. Where does the flat tummy want to come from?
Oh, this guy is a fool. Come on. What's this?
Sọ fẹ́ jí ni? Do you want to steal it? Huh?
What's at the door? See, let's see another one.
Let me go and check who's at the door.
Hello guys, you.
Okay.
Who is it, oh?
Boy.
Ah, okay.
Adébọ́lá, ó máa jẹ́ tán lé mi.
Ìyá ẹ̀.
Yo, man.
Àjẹ aláyẹ̀ kéré bàbá.
Is it back in the States? Ó yẹ kí n kó bọ̀ lẹ́yìn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sọ.
Bọ̀ níbí báyìí, a máa nà yẹ́ ẹ̀ pa ni. Ẹ má bọ̀ra yín.
One on one ti tó one on one.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
One on one.
Ọmọ àná bàbá Adébọ́lá.
Ẹ pẹ̀lẹ́.
Yeah, sure.
Sorry. Sorry. Ẹ máa ní láti bá mi dìbò.
Okay.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ti wà òkè ń sìn, but mo ní láti lọ béèrè lọ́wọ́ doctor bóyá mo lè discharge yín.
Okay. Mo ṣáà lè lọ lélẹ̀ nù.
Of course. Let me just ask him.
Okay.
All right. Ẹ pẹ̀lẹ́. I'll get back to you soon.
All right.
We need to talk.
Okay, you need to go. Ibi ò ń ṣe ibi tá ti lè sọ̀rọ̀ jọ, wá máa lọ. Ibi ò ń ṣe ibi tá ti lè sọ̀rọ̀.
So ibi báyìí kì í ṣe ibi tó ti lè bá sọ̀rọ̀ àbí? No, talk to me. O fẹ́ lọ síta kó lọ bá sọ̀rọ̀. Ṣé mo tún ti sọ nǹkan tó bí ọmọ inú mi sí? Amanda! Amanda!
Amanda, just listen to me first. Don't keep wait. No, just wait. Look, just stop. You won't slap me. Just wait. I'm trying to talk to you. Are you going to have me running after you like this? Don't you see? Where are you going? Like, what? I'm not going to stop following you, though. I'm trying to talk to you.
Okay, I told you I don't want to talk to you. Okay, kí ló dé ṣẹlẹ̀? Please stop following me, abeg.
No, let me follow you. I won't stop following you. You need to listen to me.
I don't want to listen to you. Mi ò fẹ́ gbọ́ anything tó fẹ́ sọ.
You have to make out time. At least listen to me. Please.
Tó bá ti yá ẹwà kúrò wájú.
Jimmy.
Ìwọ náà wò bó ṣe rí, ọ máa ṣe nígà rọ, ọ máa ṣe nígà rọ, ọ máa ṣe bí nígà. Ọ̀gbẹ́ni sífìlì ó jẹ́ ẹ sọnù jáde. Ó wọ́n yín ṣe lọ́mọ lọ́kọrin.
Ṣé ẹ ti mọ̀ kí mi lè kó lọ́dọ̀ yín kí wọ́n gbowó, kí wọ́n gbowó ta lèmi fẹ́, mi ò fún orin kẹ̀.
Kọ́ mọ gbowó, kọ́ mọ gbowó, kọ́ mọ gbowó ta.
Wo jẹ́ kí wọ́n deliver wàhálà ẹ̀.
Ẹ jẹ́ sọ kíní kan fọ deliver gangan ni èmi fẹ́ bọ́ sọ. Sórí kìí ṣe ìwọ náà sáà mọ̀ pé tó bá jẹ́ pé èmi ò mọ kówó pé wọn ní fi mí ṣe kán ṣẹ̀ṣẹ̀ gba irú Johnson kan ní kémi ò máa ṣe chairman bẹ̀ kí n máa gbowó ọ̀kadà o.
Àwọn yín mọ̀ pé ṣé èmi wájú àwọn Jamiu tó mọ̀ kó yín pa wọn tó jẹ́ ṣé àyè náà sì mọ̀ mẹ́mọ̀ wọn fọ́.
Ṣé Jamiu ti wà sọ, ṣé Jamiu ti wá ṣòfò? Ṣé wò rí pé Jamiu ti ṣòfò?
Ọmọ òfò ni yóò mọ ṣòfò lọ ni, kò ń ṣe pé kínní èmi ò mọ kówó pé yín, èmi kí èmi mọ gbowó kí mo gbowó.
Èwo àmọ́ wá ń bì máa bọ̀ kí èyí tó ń ṣe bí Baby Siko ti máa kọrin. Sọ ọmọ Baby Siko.
Nígọ̀ ni nígọ̀.
Àbí wèrè nígọ̀ kì lọ ya gbogbo aṣọ mẹ́rin lára tán. Tí tọ́ba yá nísìnyí wọ́n máa rò pé wèrè tó dìgbà tí wọ́n bá ń kó ọmọ pé àwọn ìjọba ti ń kó wèrè.
Nígọ̀ ni lójú tèmi, nígọ̀ ni èmi ò fọ́.
Bàbá Adémọ́lá kọ́ nìyẹn.
Àwọn náà nìyẹn. Ẹ má jẹ́ kó.
Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀.
Babe, who are these people?
Má mind ní títí ẹ bó ṣe máa bára wọn jà ní ẹ, ọmọ àṣetò ẹ.
Are they your sisters?
Àwọn kò ní lè ta ni people.
Báyọ̀lé, who is she?
Wá. Mú sọnù mo rétè.
What exactly is happening?
Kí ló ṣẹlẹ̀? Kí ló mú wá ṣe tí wọ́n náà dẹ̀ dúró dẹ̀ ká tàtàtàtà.
Excuse me, I beg your pardon. Kí ló ṣe ẹ́ mo mọ̀ yín rí ni wọ́n wọ́n ń pariwo?
Àsórí ẹ̀ ń pè ní àwọn wo ló ń sọ pé ṣé o mọ̀ rí? Ṣé o ṣé o ya wèrè?
Èmi ò ń Ṣé ó tà láwọn ilé?
Ṣé o gbàgbọ́ pé
Mi ní ṣe, mi ní ṣe.
Àwọn ọ̀rọ̀ ṣẹ́ ní
Ó ya wèrè jù yín lọ, ẹ̀ bá má ẹ̀ bá Bá ti tiẹ̀ lọ.
Where are you going?
Mi sì gbàgbé tiẹ̀.
Níbo? Gbàgbé òṣì, ibo ló ń lọ? Má lọ fò ó. Ẹ babe, má gbèjà mi, ẹ má gbèjà mi. Ẹ wá, èmi náà gbádùn. Ọ̀gá wa báyìí jókòó, èmi náà gbádùn. Èmi náà gbádùn. Èmi náà gbádùn. Àwọn olórí burúkú ni ẹ̀.
Tó bá jẹ́ pé torí irú nǹkan báyìí ló ṣe ń ní issue pẹ̀lú ọkọ ẹ̀ tí ọkọ ẹ̀ fi ń wò ta, ṣòro àwọn ọmọ tó wà ń ta yẹn, wọ́n ò dẹrùn o,
In fact, tó bá jẹ́ pé ìwò etí wọn ni ọkùnrin sọ pé òun fẹ́ fi nǹkan tá à ń sọ yẹn síbẹ̀, wọ́n ready o, wọ́n máa la etí wọn lè bá ibi làlígà, etí wọn máa là, ó máa etí yẹn máa tóbi wá bí ewé ẹran ni. Ìwọ wá jókòó sí ìbàyẹ̀ kájọ, ìwọ ìyàwó ilé. Ah, kí ló ń ṣe é? Ìyàwó ilé mà ní ẹ̀. Amnesty kíní kan, ṣé ìwọ ọgbọ́n pa lubricant ni? Tó bá ti wet gbogbo bẹ̀ tó wà slippery, tó wà slimy dẹ́, wọ́n má jẹ́ sọ̀rọ̀ jù torí kó lọ ṣàánú bá ti sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ ara mi máa ń ṣe bákan bákan, kò yẹ yín. Ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tọ́kọ ẹ bá fẹ́ ló máa fẹ́ o. Tó bá ń ṣe gbogbo ẹ̀ fún tóun fún bó ṣe yẹ kó máa fún ní left and right, àwọn ọmọ wo ló fẹ́ máa wò níta? Tó mọ̀ pé àwọn máa gbé òun débẹ̀ ni, ó máa gbé débẹ̀, máa gbé ọ̀gá débẹ̀ every time. Ṣé àwọn ọkùnrin wọ́n máa ń like kan spice up nǹkan, torí làwọn obìnrin mi, torí lọ́kọ wọn ò ṣe kí ń wò wọ́n mọ́ o, because ọ̀rọ̀ bó ti máa rí kí sọ fẹ́lẹ̀ yìí sìn, missionary náà máa sùn dànù, máa ti dàpọ̀ owó ẹ̀ lẹ́nu. Kí ló dé? Ayé ò ṣe missionary mọ́. Ọ wọ́n ọmọ reverse cowgirl má jẹ eléyìí má jẹ. Ṣé o ti rí ìwọ? Kí ni ẹwọ eléyìí tó ń pariwo yé yìí yìnyín? Tí ewé bá sọ̀rọ̀ kò máa yẹ kó jẹ́wọ̀ ná lóòótọ́ gbàtà tó fi ṣe hookup kò pọ̀ tó lọ gbàdúrà ẹ̀ bọ́ ó ti ṣe hookup rí. Ṣé wàá rí customer kankan tó sọ fún ẹ pé irú nǹkan báyìí pé òun fẹ́ kí má
Wèrè o lọ sáré ròpù mi ṣe hook up, ṣé bàbá ẹ̀ ló gbé mi?
Irọ́, ò nídìí náà, ò nídìí ò lọ́yọ̀ bá sí ẹ̀rọ lọ́sí lè gbé ẹ.
Kọ́lọ́mọ kò kìlọ̀ fọmọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wọ́n kò lè wọ́n kẹ́. Steady on the grind, every hustler for Lekki.
Aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o.
Bàbá ní ilé mi lẹ́fọ̀ọ́ra, màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí, ọ̀kan ní tí ọ̀kan yàrá.